Fẹ́ gbọ́ tí Tóyìn fẹ́ wí olópè wọlé yìí.
Ẹjọ́, ẹ jẹ́ kó ẹjọ́, ẹ bá mi gbé.
Mo ti gbé, mo gbé sórí láìsí àti tó bá fẹ́ sọ kó sọ, wọ́n ti ń kọ́ ẹ. Tóyìn jọ, hold on ẹ, Ìyàbọ̀, hold on. Ṣé mi ò pè ẹ́ nígbà tí ìjà yẹn bẹ̀rẹ̀?
Violence going on.
Àní sẹ́gbà kí ni kí ló dé tó fi ń dárúkọ ẹ, tó fi ń ṣépè fún àwọn tí wọ́n kó jáde, tó ń ṣépè fún Lizzy nǹkan? Àwọn tí wọ́n dárúkọ tó ń ṣépè fún Lizzy nǹkan? Àìsọ̀rọ̀ yẹn gan ló fi jẹ́ slow killer.
Tóyìn dẹ̀ ṣe mí. Ah.
Mummy, ẹ lè add ẹ̀ sórí fídíò yìí.
Èmi ò mọ̀ bó ṣe ń hájà àwọn èèyàn.
Tó bẹ́ẹ̀ gbọ́ dàda, ẹ lè add.
Ẹ tó èmi ti block ẹ.
Má ṣe o.
Àmì àmì, mo bẹ́ẹ̀ ṣàmì. Àdàbí tó o bá ṣe kankan képè yẹn jẹ́ tèmi. Evidences gbogbo tó ń ṣe wà. 3 days kọ́, 100 days ni. Àbò fẹ́ kú.
Tóyìn and Esabod.
Ní tó bá wù ẹ́ ní kò sí o bá sí ògùn lákàáyé. Ìwọ ló ń ba ti Lizzy jẹ́. Wáyé ṣé inú ẹ dùn bó ṣe ń dárúkọ ẹ tó ń ṣépè?
Why is Lizzy paying people to do this?
Ṣé inú tiẹ̀ dùn bó ṣe ń dárúkọ ẹ tó ń ṣépè fún Lizzy? Slow poisoner ni ẹ. Ọjọ́ kẹta jẹ́ nǹkan date lẹ̀. O ò mẹ́ni tó o máa jẹ̀nu tó ń bá sọ̀rọ̀ ṣá. Ìkànnì ẹ, àwọn titans orí burúkú tó kó jọ ló ń da Facebook, ló ń da social media rú. Kí ni date èní? Ìjọ kẹta, Friday. Tí ìkàkọ́ bá ṣe mí Friday, màá jáde fún ẹ, màá bá tiẹ̀ jẹ́. Ọ̀gọ̀dọ̀ àgùntàn, ọ̀dọ́ àgùntàn, ọ̀dà iléyà ni. Ìkànnì ẹ, ìkànnì ẹ. Wáyé tó fi ń dárúkọ ẹ? Wáyé tó fi ń dárúkọ ẹ? Ó ṣe pé àwọn tó ń dárúkọ ẹ lórí live chat, kí tó pé àwọn tó ń dárúkọ ẹ lórí live chat kó má dárúkọ ẹ mọ́?
So bad.
Wáyé tó fi ń dárúkọ ẹ pé wọ́n làwọn ń já fún. Kò lè explain tó ṣẹlẹ̀, jẹ́ kó pariwo, ó ya wèrè ni, kò mẹ́ tó ń bá fà. Wèrè, wèrè onígbaná, wèrè onígbaná. Kó sì lọ, kó sì lọ, máa sọ̀rọ̀ ẹ lọ jàre. Ẹ̀mí ò ní gbé. Ọjọ́ kẹta jẹ́ mú wèé kí n bẹ kọ́lẹ̀ tí wo tí náà bá dáhùn lára ẹ, kó má pè mí lẹ́sà bọ́ọ̀lù ẹ. Mò ń gbọ́ jàre.
So mo ṣe mọ̀, mo wá.
Tóyìn.
Ẹ wò ó, mi ẹ wò pẹ̀lú. Mo wá sọ pé kó ó wá pè mí, ó dẹ̀ ṣàlàyé fún mi pé ọmọ kan ló sọ, ló lọ make comment yẹn ní ọjọ́ náà lọ́hùn sí abẹ́ post kan. Wọ́n torí pé ọmọ yẹn jẹ́ fan òun, wọ́n wá rò pé bí òun lòún rán ọmọ yẹn. Ṣe understand? Wọ́n wá ní pé pé kò kì í ṣe òun, pé òun ní
Ọjọ́ mẹ́ta
We are watching live program o.
láti bẹ ọmọ yẹn pé Ta ló ní pé kó lọ sọ nǹkan báyìí sí abẹ́ comment?
Evening èké là ń ṣe lọ́wọ́ báyìí o.
Ṣe understand? So ó wá ní pé
Mo ti bẹ́ẹ̀ kọ́.
Tóyìn Abraham and Esabod ló ń jà ní alẹ́ yìí o. Èké táwa wá ṣe rọ̀lẹ́ yìí.
Jọ̀wọ́ lọ́nà ó pè padà sọ ọ̀rọ̀ lẹ́dùn ẹ̀. Gbà àwọn tó jẹ̀ síta, ṣé ọ̀rọ̀ òdún Lizzy náà ẹ lè pé kó ọ̀sẹ̀ tó máa jáde fún, ṣó o lè pè ọ̀rọ̀ lẹ́dùn ẹ̀? Mo ti bẹ́ẹ̀ kọ́ kó sì lóde. Mo ti bẹ́ẹ̀ kọ́ tó ti rí o tún ti pa ni sórí. Mo ti bẹ́ẹ̀ kọ́ sotiri Tóyìn Abraham, Tuesday, Wednesday, Thursday. Tó o bá ní gẹ̀ṣẹ́gẹ́ yà kó pè mí ní bastard. Èmi ti kúrò ní ẹran ẹmú ẹkì máa mú gbọ́gàrí wọ́n kò ṣì aṣọ tí ẹ lè sọ̀rọ̀ ẹ aṣọ ojú ẹ̀ tó pé gbogbo wọn ń jáde fún ọmọ yẹn láti jọ ìwọ́n ń ṣépè fún tọmọtọmọ. Inú ẹ̀ ń dùn wọ́n slow slow killer yìí. Má bínú jàre, wọ́n ń gbọ́ ẹ.
So ó wá pè mí, ó sọ fún mi pé òun fẹ́ kí n pòun àti Liz papọ̀. Wọ́n á sọ fún mi àwọn ní Liz ṣẹ̀ṣẹ̀ bímọ. Ó wá ní pé ó ṣe fídíò ṣe mọ̀ gbà. Wọ́n á fi lọ sí page, wọ́n á ṣàlàyé pé Liz lórí WhatsApp, but Liz.
O mẹ́tò ń bá fà ó ti ṣe tán tó fẹ́ kú. Tó bá di Thursday yẹn, tí nǹkan kò bá ṣe mí, Friday mo máa jáde fún ẹ fully. Máa sọ̀rọ̀ lọ.
Ṣe mọ̀ sọ wá ní pé òun máa pè pé kí n pe Liz, but ẹ mọ̀ gbà tí Liz ò ti gbé kọ̀lé mi kàn ti assume pé Liz busy dẹ́mu pé time làwọn náà bẹ̀rẹ̀
Oh God, violence gidi lélẹ́yìí.
À ń ṣe gbogbo wàhálà àti ọ̀rọ̀ Bàbá Ìjẹ̀ṣà, so bí ìtẹ̀wá ráyè láti return call mọ́ ó tó di pé mo wá rí i pé ẹ mọ̀ fídíò yẹn wá go viral tí wọ́n sọ̀rọ̀ pé Liz ẹ̀ pé bí àwọn attack Liz lọ́gbọ̀n, because wọ́n fẹ́ try láti explain fún Liz nǹkan tó ṣẹlẹ̀ gangan, pé òun kọ́ lòun, òun ò gbórúkọ ẹ̀ lọ́sẹ̀ ní òun ò lè report ẹ̀ fún anybody.
Violence gidi ló ń ṣẹlẹ̀ o.
Question mo ṣe láti pè é sí lórí other line nísìn. Ẹ má bínú, màá mú láti fẹ́ pè é Janet.
Kí ló dé? Wo abíẹ́lérè, ẹ̀ṣẹ̀ wo lọ́mọ yìí ṣẹ̀? Slow killer wà ló ní tátà òfò ló ṣe pẹ̀lú àwọn titans ẹ̀. Ó jẹ ṣégè ìyàjọ Friday tó ṣe lè rí ẹ o. Wàá mọ̀ wípé ọba gan ṣe ilé ẹ̀ jóná last ni ẹ̀mí àìjẹ̀nu aborídé pè nù. Ebi ọkọ oṣù ọkọ àjẹmí ọkọ babaláwo òfò ní babaláwo ó ṣe òfò láládùúrà ìkàwé ṣe òfò ní máàmù ṣe yìí kì í òfò ó ṣe. Ta ló gbéná fún yín? Èmi àjọ̀nù. Ìwọ ló wà nídìí gbogbo problem tọmọ yẹn ń fèsì each time tó bá travel.
Ó ga o.
Mo ń gbọ́ ẹ.
It's getting really messy.
Hello. Ah, ó connect. Ẹ ó sọ èmi di àwọn tẹ́ ìṣòògùn sí nínú industry yín. Àpòlórí burúkú ni ẹ tó yẹ Abrahamu. Ó fẹ́ ṣòfò ara, ó fẹ́ ṣòfò ẹ̀mí. Ẹ sábàdù goddess ló ń bá sọ̀rọ̀. Ah, mo sọ fún yín pé pàṣán, mo sọ fún yín pé pàṣán ẹ̀yin ọmọ aláìgbọràn, ọwọ́ mi ló wà. Pàṣẹ ẹ̀yin ọmọ òkùnkùn ayé, ọwọ́ mi ló wà. Àwọn rán mi láti wá destroy yín ni. I will destroy you biologically, physically, emotionally. Agbé agbára fún mi bíi Mósè ni. Babaláwo gan, eégún gan tẹ́rí sí i, ó sádànù ni. Ayé ẹ̀ bàjẹ́. Ta ni yín? Ta ni yín? Tó pẹ́ ẹ̀ kì í rí ológo tó yí. Welcome to Egypt. Ṣọlá àwọn tó gbé jáde yìí, àwọn òkú èèyàn, àwọn amukun mẹ́kọ̀ọ́, àwọn tí kò táyé táyé mọ̀ wọ́n. I'm an awarded blogger. So yẹ àwọn tí ayé mọ̀ wọ́n, wọn ò lè rescue ẹ̀ nínú okun tó wà nílẹ̀. I'm not blocking anybody again. Write whatever you want to write. Àwọn tí mo ti block, màá tún ṣí yín. Kò ní yẹ ẹ̀yà láyà yín. Ikú ń bọ́ ọmọ rìn, ọmọ òfura. Wo ẹlẹ́sẹ̀ kọlọkọlọ, ẹlẹ́sẹ̀ toothpick, onígbáná, ìyàwó ẹgbẹ̀gbẹ̀ sónú ẹ̀ ń dùn ògbé àwọn kùkùté, àwọn olórí burúkú, àwọn tí ò ní kankan, àwọn olóòórùn oníkọ́ máa ba yé èèyàn gẹ̀. Aṣọ lè dùn ẹ́ kó o pè wọlé, wàá jẹ ṣégeyà lọ́wọ́ mi. Mo ti wò ó, mo ti bẹ́ẹ̀ kọ́ lẹ̀. Èmi ni wọ́n tó délé. Mo ti ẹ̀ like gbọ́ ọjọ́ 7, gbogbo àwọn èèyàn máa ń try. Ọjọ́ 3 ni wọ́n try. Orí mo kọ́ tó yẹn Abraham, Tuesday, Wednesday, Thursday. Rọ má jẹ́ fi Tuesday sí, torí ò tí pète òye ní Tuesday, ò tí pèsè tó máa lù lẹ́gẹ̀ẹ́ fún ẹ di Friday. Táyé yóò bàbá jẹ́ sí mi lọ́wọ́. Tó yẹn Abraham, ebi abẹ́ ìjàjà yẹn tó máa fi gba brand lọ́wọ́ ẹ̀, àjọ máa jà rọ́ọ̀fù ni, àjọ máa ṣe kí ni. Ìwọ olóbò yankí tó ń gba mọ́tò kiri, olóbò yalumọ yalumọ, ọmọ òṣì, abuké alára ẹlẹ́dẹ̀. Bó ṣe ṣe ńgbà tó wà pàmpólì náà nìyẹn, tó kó àwọn ẹgbẹ́ iye jọ, kò ní dáa fún yàrá yẹ ẹ. Ọmọ wojú o, ìwọ ń jẹ gbálẹ̀, èmi mu sìgá, jẹ́ ká jọ fi iná kanra wọn. Kí ló fẹ́ gbà tó fẹ́ pa ọmọ yẹn? Má ti travel àti competition, orúkọ ẹ̀ wọ́n ń dáná.
Hey, èké tá a wá ṣe é ràn lẹ́yìn ní ti Tóyìn Abraham àti Lizzy Anjorin tí Esabod ti bá wọn dá sí.
Ṣọ́gbọ́n ní kó má kọ̀wé èyí tó bá máa sọ ọ̀rọ̀ máa sọ yí pé ìkíní kan wàhálà ẹ, kò sí ẹ tó lè stand mi nínú gbogbo orí social media, not only Facebook o. Tí wàhálà mi bá dé, wọ́n máa finá jó wọn, wá ya wèrè, wọ́n máa pariwo Esabod. Èbú wo ló wà lára mi tí wọ́n ti fi ìbò mi? Èwo ló wà lára àwọn ọmọ mi? Wọ́n RIP kan wọ́n ti kọ́ fọ́mọ rí. Orí yìí burú ni. Wo lórí burúkú ọmọ yìí tó ń gbé ọmọ Epsilon tó lọ ń gbé fún ọ̀wàlà tó gbé sínú ilé tí yẹn sórí pẹtẹrẹ bí àwo rẹ̀ sí. Ẹ̀yin rádaràdà dandan èyí tẹ̀ ń ba Nollywood lójú lórúkọ jẹ́. Olóbò kárí ilé, ìwọ oníkọ́ máa búwé kíní wọ́n ń jáde fún Lizzy. Ọ̀gá lọ́gà blogger tí wá jáde tí iṣẹ́ báyìí. Tóyìn, I will finish you. I will finish your career. You don't know me. Ó mọ̀ mi.
Elégún kan sọ láti àwọn onímì ò ní ṣe bá di èmi ṣe mo gbọ́dọ̀ kó gbé eégún wa ká lẹ́yìn. Ṣé àwọn no name, no profile tó fẹ́ jà fún ẹ? Èmi agbójú jà fún ẹ ni. Èmi agbójú jà fún ẹ ni. Jẹ́ kí n fún ẹ ládírẹ́sì case tó bá fẹ́ wá sí kóòtù ní Dublin o. Jẹ́ fún ẹ ládírẹ́sì. Àdírẹ́sì mi ò mú tó bá ti àti Google Esabod 80 Eastern Green. I'm expecting you in the court. Kò ní dá fún yàrá ìyá ẹ̀. Kó wá tiẹ̀ wá bá wa waste owó díẹ̀. Olórí burúkú Nollywood mélòó ló kó Titans jọ? Nollywood mélòó ló kó cult jọ? Ọmọ òfò. Ó ní kí n remember the date of judgement. Day of judgement tiẹ̀ ti dé ní ìsìn. Ṣé kí n ṣe ẹni tó yẹ kí n block ẹ̀? Ẹ̀yin ọmọ òṣì. Mo ní pàṣẹ ìyẹn ẹ̀mí òkùnkùn.
We are watching Bawulens ni o. Join us and watch Bawulens in the evening.
Pàṣẹ ìyẹn ẹ̀mí òkùnkùn. Pàṣẹ ìyẹn ìgbà ọwọ́ mi la gbé sí láti ba ayé yín jẹ́. Ó bọ̀bọ̀ ṣé máa pariwo lórí Facebook ni. Ayé abẹ́bọ́ọ̀dì ti ba ayé ọmọdé jẹ́ o. Ó ti máa ba ayé ẹ̀ jẹ́. Ṣé mo sọ fẹ́ pọ́lọ́hún ni mí, mo ti block ẹ? Mi ń ṣe Ọlọ́run. But Ọlọ́run fi.
Abiodun Orelesi, it's not even about being funny. It's just swearing for somebody's child. Tóyìn Abraham's child. Wọ́n dẹ̀ ṣépè fún ọmọ yẹn. Tó bá tiẹ̀ ń jà, àwọn àgbàlagbà, gbogbo àgbàlagbà tó ń dá sí kínní, ó yẹ kó bá wọn parí ẹ̀ ní kò yẹ pé kí ọkọ máa ṣépè. Ah, this is too much. I can't believe what I'm just seeing. Honestly, I can't believe it. Àwọn àgbàlagbà. For Tóyìn Adams, Abraham to even answer, you know pé ó wà painful fún ni. Ọmọ ẹ̀, ọmọ kan ṣe tó ọmọ ọlọ́mọ bí. Hey God.
Rádaràda yìí, ó lè ìyàwó ẹgbẹ̀gbẹ̀ ṣé máa ṣiṣẹ́ mi lọ, mo tún lè jáde at any time tí máa ti ní break. Ẹ ní dúró wò tán lórí social media. Wàláì, Dọ̀kásì ọmọ òṣì yẹn ò ní lè rescue ẹ̀. Sọjí olórí burúkú ò ní lè rescue ẹ̀. Ọba ńlá alára kánsà kò ní lè rescue ẹ̀. Ẹ ọmọ ayé kò ní lè rescue ẹ̀. Kò ní dáa fún yín. Ìyá àgbàlagbà ó ń sọ̀rọ̀, ó kà takùlà ẹ̀. Mo ti wo, mo ti bẹ́ẹ̀ kan tó yin Abrahamu.
Ah, Joseph Obe, you need to see what happened since. I've been cursing on that girl. Florence, ó pẹ́ kó tó wá ṣèké, èmi náà pẹ́ kí n tó débẹ̀.
Tí iná Ọlọ́run ò bá ní ju ẹ̀, kò pè mí ní bastard. Àdàbí tó bá jẹ́ kó ní ọmọ yẹn lára.
Màámi.
Ìyábọ̀ Òjó is calling, but she's, ah, God.
Hello, ma.
Ìyábọ̀ Òjó, I don't know. Associating
Olóyè jẹ́ ìfẹ́ nìkan lẹ́sẹ̀ olóṣì tó sọ lórí ní when the elder two kids are fighting, àwọn two kids tó ti lé ní etí àwọn ọmọ òṣìwò ni òbó wọn gan fẹ̀ òbò mi lọ bí mo ní mo dókójú wọn dókó dànù. Ẹ̀dá ṣiṣẹ́ pẹ́ bóyá blogger ń padì ìjà ni mo máa dákun ni. Sọ̀rọ̀ pápá pàtó mo ti fẹ́ paṣá tì ló pè wọlé o.
Too sad. Honestly, I've been crying since swearing for that person's child.
Wọ́n fọ́gùn pè ní.
Tí mo ṣe ń ṣàṣàbí kẹ̀kẹ́ tèmi.
Okay, it's not Iyabo that's calling.
Ohun tí mo ṣe ń ṣe ọ̀gẹ̀gẹ̀ tèmi yé mi. Torí tí ṣe ọmọ bá jiná bá jiná kó má má jọ ẹ lẹ́nu. Àṣàbí báyọ̀ ọmọ bá wọlé bá wọlé kó má má lérè síta. Ohun tí mo ṣe ń ṣàṣàbí kẹ̀kẹ́ tèmi yé mi.
In fact, Joseph Obe.
Òkè Ìbàdàn yá. Ìjà gbóró.
Ìjà gbára, ìjà gbóró ní ìjà Ìbàdàn.
Ìjà gbóró, ìjà Ìbàdàn. Tí Ìbàdàn bá bínú ọmọ bàbá, ta ló lè mú un? Màámi àgbọ̀mọ̀là. Òkè Ìbàdàn wá yá.
Ó ga ni ọ̀rẹ́ mi Florence. Àwa rí nǹkan wò.
Ẹ dákun, orí ìkúnlẹ̀ ẹ dákun, ẹ dákun, ẹ dákun, ẹ dákun, torí Ọlọ́run, torí Ọlọ́run.
Jesus Christ. Blood of Jesus.
Omi Mọ̀lété kan náà, Olúyọ̀rí òkè ọ̀fọ̀ orí òkè Ìbàdàn kan náà tá a bá lẹ́nu yín kan bí wàá sí yín lọ́wọ́ yẹ wá dákun torí Ọlọ́run. Ẹ dákun.
Ṣé ó dàbí?
They are all on drug.
Tiwa ní.
He said they are all on drug.
Àjẹ́ ni òun fún mi lọ́jọ́ 3, ọjọ́ kan péré mo fóun.
Ìbàdàn kan náà.
Ẹ̀mí àbọ̀.
Ni ó yẹ ẹ dákun.
Á pokùnso.
Ẹ wá dákun, ẹ wá dákun torí Ọlọ́run, mo fòkè Ìbàdàn kan náà tó bí
Irú yẹn egbére.
Ìwọ ń dájọ́ fèmí.
Màámi, ẹ dákun. Màámi, ẹ dákun.
Ó
Màámi, ẹ dákun. Ọjà yóò ní yòrò. Bí tẹ́ ẹ̀ pọ̀ wá lọ́sì jìnnà. Ẹ dákun torí Ọlọ́run. Orí ìkúnlẹ̀ mo wà. Torí Ọlọ́run mo fi.
Wo ò ṣe bẹ́ẹ̀ àwọn tí wọ́n ń ṣe ṣóò Lizzy gbogbo ògbà.
Wọn ni mo ti ń.
Àní wo ò ṣe bẹ́ẹ̀, ó ò ṣe bẹ́ẹ̀ lórí burúkú oníka mẹ́sàn-án tẹ́yìn ò gbọ́dọ̀ taṣọ tó ń tà. Wo àná mo sì sọ gbogbo ọjà ni màmá ṣe àsòrí platform mi. Aṣọ ẹ̀ tó fine.
Màámi, ẹ wá dákun. Ẹ wá dákun. Ẹ jọ torí Ọlọ́run, màámi. Ẹ wo dẹ́ torí Ọlọ́run. Torí Ọlọ́run. Torí Ọlọ́run mo fi bẹ̀yìn. Torí Ọlọ́run.
Ó kè máa jẹ́ kó lórí má bẹ̀ mí o. Ọjọ́ 3, lẹ́yìn ọjọ́ 3 kó wá bẹ̀ mí.
Màámi, ẹ aláṣàbí, ta ló ká wẹ̀rẹ̀?
Àbò lórí burúkú olòṣì ni wọ́n ń dájọ́ fèmí. Ibi tó pé iye ẹlẹ́yẹ ń jẹ́ sanra.
Ló ṣe Tóyìn, mo ti pe fóònù ẹ̀, kódà Ìyábọ̀ tó bá wo fóònù á rí miss call mi. Mo ti pè látàgbọ́ kó.
Ṣé wo ò ṣe pé àwọn sọ ó ò ṣe pé lórí burúkú sọjí olórí burúkú dọ̀kásà ló ò ṣe pé wọ́n wọnú ọlá?
Máa pè wọ́n mọ́ mi.
Pé wọ́n báwo?
Mo promise yín. Máa bẹ̀ mo ti bá Dorcas wí pé kó stop. Ètò ṣe tó bá ní nǹkan ti tó. Wọ́n rántí nǹkan méjì. Wọ́n
Kílẹ̀ ìjowú ọmọ yìí fún ẹ̀yẹ̀ lórí pé kẹ́ ẹ má gbogbo wálé ayé ni.
Ẹ má bínú, màá níbi tá a wá bá dé. Níbi tá a bá dé. Níbi tá a bá dé.
Èmi ni tó yìn dájọ́ fún ẹ mọ̀ gbà mí dúró, ń pè padà, ó ń pè padà ìdílé ní jẹ́ kí yá tó yà búra ló fẹ́ sọ.
Pé ẹ má dá lóhùn, ahọ́n ló gbé, ẹ má bínú tí mo ní ó ṣe kọ́ ló ṣe.
Irọ́, ó fẹ́ fi mí ṣe comedy ni. Ebi ká tún pè ẹ́ padà kó má waste credit yẹn. Ebi ni wọ́n fẹ́ máa fi ṣe comedy. Ebi gan comedy.
Màámi, ẹ dákun, màámi, ẹ dákun, ẹ dákun. Tẹ orí ìkúnlẹ̀ mo wà yìí.
Má waste credit yẹn, mo lè ná €100 lé ẹ lórí.
Kọ̀kẹ́ ẹ rí orí ìkúnlẹ̀ mo wà yìí.
Ó dàbọ̀ wọnú ọlá. Mò ń gbọ́ ẹ. Ó dẹ̀ dúró de 3 days tó fún mi, kí ló tún dààmú ara ẹ fún?
Tóyìn is calling her back.
Ẹ bọ́ tó pè mí, ó pè mí ní ìsìn, mo mí ìsìn ẹ̀, mo pè é padà ni.
Tóyìn is calling.
So jẹ́ ká dúró de 3 days, ò ní láti pè mí. Mo rí miss call ẹ. Bóyá owó ẹ ṣe sì tẹ̀ ẹ́. Ọjọ́ 3 yẹn láti Wednesday sí Friday.
Ẹ Tóyìn já dànù.
Ẹ lè rọ Senator jókòó. Ìyàláyà wọn Senator jókòó máa dún máa dún.
Ẹ̀rọ máa mì.
Àwa tí Lizzy kan yapa.
Torí Ọlọ́run, orí ìkúnlẹ̀ mo wà. Orí ìkúnlẹ̀ mo wà, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká fi Tóyìn lẹ̀.
Irọ́ o.
Tóyìn ò ṣẹ̀wọ̀n, Tóyìn ò dá sí.
Lẹ́yìn 3 days, lẹ́yìn 3 days yẹn, èmi àjáde fún ní ọ̀la, máa jáde fún títí 3 days. Lẹ́yìn 3 days máa fi ilẹ̀.
Lẹ́yìn náà, tó yẹ ẹjọ́ ìmọ̀ba ló fọba ṣe Ẹjọ́ ìwò tó yóò dá mi ẹ̀.
Ó ń ṣe èrè ni. Ẹ̀dẹ̀ ń dàbò Lizzy, ẹ̀ ń dàbò Lizzy, ẹ rò pé àwọn kò sẹ́ni tó lè jà fún ni.
Ẹ̀yin bákàsì lẹ̀ ń jẹ màmá àrà máa fìyà, màmá àrà máa fìyà, àwọn tí ò mọ̀ yín lọ́fọ̀rọ̀ yín ṣeré. Ẹ bá máa fi Tóyìn cash cruise yín. Ẹ wò ó tó pè ó ń bínú ókè òun ò lára bully. Tóyìn kò lè ga gbogbo kíní tó ń kígbe tó ń ké ó ti Àwọn tó lè ṣe Tóyìn sínú ìní because Facebook gùn gan.
Kúkúlọ́lá Toríọlá. Hey, this is serious.
Màámi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ fi Tóyìn sílẹ̀, kò sí kankan tó máa ṣe yín. Òun náà máa pè ní Ìyábọ̀ máa bá sọ̀rọ̀, Ìyábọ̀ máa bá sọ̀rọ̀, Ìyábọ̀ máa bá sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́ mà, yẹyẹ ọmọ ní gbọ́mọ ìrùkẹ̀rẹ̀ ní gbọ́mọ.
Yeah, Toyin has never answered, Ruki. She has never answered. She had to call today. Ó pè sórí program woman yìí ni pé òun ṣépè fọmọ òun tóun ò ṣẹ̀.
Ẹ jọ̀ọ́, má jẹ́ kí Tóyìn wọ́n bí ìrètí wa kó lọ sí etí òkun, kó lọ máa tún olú òkun o, olú òkun o. Ẹ jọ̀ọ́ o, àbí Tóyìn wa ṣàwádìí.
Wàhálà tó yìí máa ó máa polú òkun.
Ó ṣe disclaimer fáwọn wèrè. Kó kí Tóyìn ṣe disclaimer fáwọn wèrè. Kò sínú sẹ́ẹ̀tì wọn kó rí orúkọ Tóyìn.
Williams, Tóyìn ti wà nínú fracas. Olórí burúkú Dorcas àtàwọn tó ń jáde fún Tóyìn ni wọ́n ń dárúkọ. Kí táwọn náà lè fèsì Tóyìn? Who is Tóyìn?
Òun náà mo ṣe ń sọ pé kí Tóyìn kó disclaim gbogbo wọn. Address lòun òun ṣe tòun ní.
Tóyìn tí ò bá anybody sọ̀rọ̀.
Kó sórí péjì pé kó má jẹ́ kéèyàn kó ìṣọ́ọ̀tì òun ò ráyè.
So Lizzy nìkan ni kó máa dáàbò. Èmi lọ ga gbogbo wọn lórí kì í ṣe lórí Facebook nìkan.
It's so sad, honestly.
Ó rí pé mo dákẹ́ láti bí ọjọ́ 3 tó ń dàbò Lizzy, mo dákẹ́. Mo pè tí bá jáde ìpadà bá bìjà mi.
Bẹ́ẹ̀ni, yes, ẹ tún sọ pé kí Tóyìn pé.
Mo tún bẹ̀ wọ́n.
Ẹ sọ bẹ́ẹ̀, ẹ tún sọ bẹ́ẹ̀, ẹ tún ní ẹgbẹ́ Tóyìn kò gbé aago. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, màámi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Tóyìn ò lẹ́mìí ẹ̀, kò lè lè ṣe eré mọdé, kò lè ṣe eré mọdé, ẹ jọ̀ọ́.
Àbó òye ó dájọ́ fẹ́mi, mo ti bẹ́ẹ̀ kọ́lẹ̀ o. Sọ etí nǹkan kò bá ṣẹlẹ̀ títí Wednesday, Thursday, Friday, From Saturday, a month, oṣù kan, Tóyìn.
Irene Kokumo, the girl did not even do anything. You understand? She's not part of what is going on. Lizzie brought all this to herself. Ah, God.
Ṣé màá gbọ́dọ̀ ṣé Tóyìn ò rò pé àwọn Titans ẹ̀ lè stand àwọn ọmọ Ewé Nation ni?
Ah.
Welcome to Egypt. Ẹlẹ́sẹ̀ tún
Jesus Christ. Má ṣe.
Gbogbo Ewé Nation ò fi dà halẹ̀. Àbíkẹ́ gan, àtàlà tó lọ, Àbíkẹ́ gan sá lọ last ni. Ó sá lọ last ni. Ó sá lọ pẹ̀lú ìrìn ẹsẹ̀, ó sá lọ last tó wò ó jà mọ́ ni. Kíkú bọ́mọ rìn ọmọ òfura. Kálá tó lọ, ó kó sínú bá abẹ́ fúnfẹ́ fúnfẹ́ ni wọ́n bí aláyẹ ẹ̀rẹ́ kó jáde. Ayé ẹ̀fẹ́ bàjẹ́ ni.
Mo pẹ́ lọ́lá torí ògo. I wept too. I wept. I swear to God. Ah, and people are laughing on things like this. Ah, God.
Tóyìn ò ṣe ọmọ Ìbàdàn.
Àṣẹ o.
Máa block ẹ̀wọ̀n tó sọ pé ọmọ Ìbàdàn, ọmọ Ìgbò ni.
Ah, Honestly, mo yìí ń sunkún because I can't just hold it.
Ọmọ àlè bàbá rẹ̀.
Ah, this is so much. Ah.
Irọ́, kò ní ìdí.
Kí wọ́n máa ṣépè fún ọmọ kékeré tó bí ọmọ 1 year.
Ó fún yín lọ́jọ́ 3, kò ní dáa fún ẹ, kò ní dáa fún babaláwo ẹ, kò ní dáa fún pásítọ̀ ẹ, kò ní dáa fún ìyá ẹ.
Ọlọ́run kó àìbínú.
Wọ́n ti hack Tóyìn tèmi, òbí Tóyìn ṣe máa ń sọ̀rọ̀ kọ́ lélẹ́yìí.
Ah.
Ibi sórí ibi tí Tóyìn orí Tóyìn ti dàrú, gbogbo àwọn tó ń support ẹ̀, àwọn elébi ni wọ́n, àwọn elékìsà ni wọ́n, àwọn akúṣẹ̀ ni wọ́n, àwọn àbíkú ni wọ́n, ẹ bring it on, ẹ jẹ́ ṣẹ́gẹ̀ yà.
Má ṣe.
Ó máa ń kórè burúkú ẹ̀bẹ̀ everybody. Tóyìn ọmọ jẹ́rìí. Màmí Tóyìn ọmọ.
Ṣé ọba náà sọ pé torí Tóyìn ni pé Tóyìn ló náà síta?
Irọ́ o, Tóyìn ò rọ́wọ́ o, wọ́n forúkọ.
Ó dàbọ̀, ó dàbọ̀, ó dàbọ̀, ó dàbọ̀, ó dàbọ̀. Sórí kò sí tí ẹ bá pè mí wọlé mọ́, gbogbo ẹ̀yin tí à ń pè mí, ẹ má pè mí wọlé mọ́. Tó bá di ẹ̀yìn ìjọ kẹta níjọ́ Friday, ó ṣẹ̀ṣẹ̀ máa ṣe súná fún Tóyìn ni.
You are watching.
Ìwọ̀n lọ́jọ́ 3 fún òrìṣà àjọ̀nù ọba gángan mi ó sá wọnú ìgbàlẹ̀ lọ. Mi ò gbé call gbogbo yín mọ́, máa pa ẹ́ o, máa pa ẹ́. Jókòó ẹ má yẹ kí n call gbogbo ẹ̀ jẹ́ pé móró fáyọ̀, ẹ stop calling me.
Fọwọ́ kan yesterday. What is happening? Let me gist you. Màá gist yín tá a bá ṣe tán. Èké lèmi wá ṣe ìrọ̀lẹ́ yìí.
Kọ́lé mọ̀ pò lágbára. Ẹ stop calling me, ẹ stop calling me, ẹ stop calling me.
This woman came out to fight for Liz Anjorin. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí í ṣépè fún Tóyìn pẹ̀lú ọmọ tó bí sọ́wọ́.
Olórí burúkú adófùrọ̀ sí òní, ó bẹ̀rẹ̀ báyìí, ó sá lọ sókun ni. Eégún Awótúndé wọlé bí ìgbàlẹ̀ tá a ní. Eléwé.
She didn't ask for any support. She earned it, Irene.
Kò ní dá fọ́ṣọ́, kò ní dá fàjẹ́, kò ní dá Kò ní dá fọ́lùṣùkò.
Ní ayé ẹsẹ̀ 6.
Jẹ́ ń bá àwọn bàbá yín tó jẹ́ nígbàjọ́, jẹ́ kí n fún wọn lépè kí n tó lọ kó wá jọ mi wò.
Fọwọ́ kàn yesterday, if you had come earlier, if you see big curses, èpè ńláńlá.
Àwọn ta ni?
Tóyìn needed, she just came out, she couldn't hold it.
Àfi tẹ́ bá inú afẹ́fẹ́ mo ti gbàgbára.
Tóyìn jáde ni ó sáré láti dáhùn ọmọ tí ò ń dá anybody lóhùn. Ah.
Ló lè rí àwọn ọmọ rẹ̀ mú. Titans, 3 days, ẹ break it on. Ẹ Yábàdàn wọ nìkan máa gbé assistant ẹ sábọ́ọ̀dù máa dún máa bọ́.
Màámi, Alágbára, ẹbí ọmọ pé kankan ń ṣẹlẹ̀.
Wọ́n máa ti dọ́. Ah, Tóyìn ti dọ́jọ́ 3, ọjọ́ 3 ló dá fún mi. Wàláì, wàá sunkún, Tóyìn, wàá sun ẹ̀jẹ̀.
Àwọn olóòdẹ fún háàkì bí mo ṣe lọ́ọ̀fù.
Wọ́n dájọ́ fún yóò ṣà. Ìyá tó ń gbóṣù àtàjẹ́ àwọn aláwọ̀ pásáré. Ó láyà ni.
Ó máa kí ń ṣe ṣe wọn ẹ̀gbẹ̀gbẹ́.
Ah, mà ṣe o, mà ṣe o.
Ẹ ẹ ẹ olórí burúkú ni.
Tó ń pariwo, ó fẹ́ borúkọ ẹjọ́ fẹ́ káwọn èèyàn dọ̀tí ẹ̀ kọ́ yí ẹ mẹ́rẹ̀ tó yẹn tó yẹn àwọn aya Adéyẹmí bọ́ lọ́pọ̀ ẹ wá pàtó pé.
Mà ṣe o.
Níbo ní Adéyẹmí wà, bọ́ ní Kọ́lá wà?
Ẹ babaláwo ló sórí babaláwo tó ń ṣe awo lórí kùmẹ́rì àgbáyé, wọ́n á bu òkú wọlé, wọ́n á wu òkú jáde. Èmi Àṣàbí Àdè.
Bá má jẹ́wọ́ Tóyìn, báwọn èèyàn ṣe ń kíra fún ẹ, tó ń gbóṣùbà fún ẹ, tó everybody love ẹ. Ọba ńlá olórí burúkú ló délé ilé màmí.
Amira, this woman came out to abuse Tóyìn. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí í ṣépè fún Tóyìn pẹ̀lú ọmọ ẹ̀.
Sórí Olóró wọn síta sẹ́.
Wọ́n ń gbèjà Liz Anjorin.
Kí ni ìtumọ̀ Titans? Àní kí ni ìtumọ̀ Titans?
Wọ́n ṣépè gúdú fọ́mọ kékeré.
Báńkì ṣe wèrè ni mò ń kọra mọ́ wọn.
Ó sad ni, honestly.
Lóní kí lọ wò yá Ayé ti dà mo ní ẹ́.
Ah, ó sad. Mi believe o.
Tóyìn dá 3 days. Màámi, slip of tongue.
Ọmọ tí ò ṣe kankan.
Tóyìn ò ṣe nǹkan ẹsẹ̀ Tóyìn lẹ̀ mọ́ mi. Ọmọ yín ni Tóyìn. Mo bẹ̀ yín, ẹjọ́ torí Ọlọ́run.
No, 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 no.
Ó ń ṣàkárá ni.
Ẹ ìyá Àbàdàn, mo fẹ́ kókó wọn kankan. Mi ò bá Tóyìn jà, jẹ́ sọ fún yín. Bọ̀tọ̀ ọjọ́ 3 yẹn tí nǹkan kò bá ṣe mí, ayé Tóyìn máa bàjẹ́. Mò ń sọ gbogbo àwọn aláwo orí Facebook lẹ́wà.
Aládùúrà nìyá Tóyìn àti ìyá ọkọ.
Ẹ̀yọ́ olóríṣà orí Facebook lẹ́wà. Ẹ̀yin aṣọ àtàjẹ́ tí nǹkan kò bá ṣe mí lájọ ọjọ́ 3. Ọmọ awo yín, ayé Tóyìn Abraham máa bàjẹ́ sí mi lọ́wọ́.
Ah, ẹ má bínú, ìyá mi.
No, that one works for her now. The one that called works for her.
Mo ti tí mo ti kọ sínú diary mi, Tóyìn Abraham, Wednesday, Thursday, Friday, Tóyìn, iná jó lára ẹ̀.
Ẹlẹ́gùn kan wá ọ̀nà sọ pé tí náà bá dáhùn. Ṣé ó fẹ́ ní kó wá pa wọ́n ni àbúfẹ́ sọ pé kó lọ ṣe àbí kí ló fẹ́ ní kó lọ ṣe? Ṣé ó fẹ́ rán wọn náà
Ó sọ ní di Lizzy tí ó ń sóògùn sí rí ni. Ó tiẹ̀ ti sì sọ, ó ti fi hàn pé yóò jẹ. Ó wá wí tó lẹ́yẹ tó ń gbénú ẹ̀, ó jẹ ẹyẹ nu lọ. Ó jẹ ṣége ìyà.
Ó tiẹ̀ sọ̀rọ̀ tó tó bá yẹn.
Ah, ó sọ̀rọ̀, ó lẹ́yẹ tó ń gbénú òun ju tèmi lọ. Ó lẹ́lẹ́yẹ lòun.
Ah, irọ́, ó ń ṣàkàrà ni wọ́n ní kó wá sọ bẹ́ẹ̀.
Irọ́, irọ́, irọ́. Tó mọ̀ yìí pé ẹ ṣe mọ̀ pé ó ń fẹ́ dá agbára ẹ̀ wò ni. Mo sọ pé gbogbo babaláwo tó wà lórí ikú mẹ́rin, gbogbo social media, kì í ṣe Facebook nìkan, ikú òjijì máa pa gbogbo yín lápapọ̀. Aláwọ̀ ọ̀pá ni, olóríṣà ni, ìjà bẹ̀rẹ̀. Mo mọ̀ pé ṣé ayé ni Nollywood, ẹlẹ́yẹ ni màá pa Tóyìn, màá bá ayé Tóyìn jẹ, màá pa ẹ́.
Amira, you don't understand the language. You are from Philippines. Then why are you here?
Torí Ọlọ́run, má bínú. Ó ṣà.
Ah, oh my God.
Tóyìn gbé mi lé èmi.
Wọ́n ní talent killer ní ẹ̀dẹ̀.
Kàsálí tó lóògùn jù lórí Facebook, ogóhùn ogóhùn.
Àbí learn from Ada Jesus.
Ó wọlé togotogo. Ìwọ gbé mi lé rí.
Màmí, ẹ jọ̀ọ́, ẹ má bínú torí Ọlọ́run, mo fọlọ́run bẹ̀ yín, ẹ má bínú torí Ọlọ́run, ọmọ yín ni.
Ọlọ́run ti sọ pé gbogbo tó ṣe fáwọn èèyàn lóní Nollywood, Ọlọ́run ní pé kí wọ́n á jà fún wọn ni. Máa finish ẹ̀, Tóyìn Abraham.
Ẹ jọ̀ọ́ máa torí Ọlọ́run, mo fọlọ́run bẹ̀ yín, màmí, orí ìkúnlẹ̀ mo wà.
Máa finish
Tí báyìí pé mo wà nílé ni màá ṣe live video kẹrí mi, ẹ jọ̀ọ́ mà, mo fọlọ́run bẹ̀ yín, ọmọ yín.
Ó dàbọ̀. Gbogbo ok, mo fẹ́ ṣẹ́ ìpè kan, gbogbo tó bá tún pè mí, tó bá bẹ́ẹ̀ mi, kò ní rí ta jíjẹun. Ó dàbọ̀, jápa.
Kai.
Ẹ lè pè mí lẹ́yìn ọjọ́ 3 tí n bá ṣe wà láyé.
Bukky Versace, ah, that one works for her now. They are together.
Àtijọ́ tó Ẹsẹ̀ bọ́ ṣòkò tó 3 days. Gbogbo anybody tó bá pè mí kò ní rí ti agége. Ọmọ ewé tó bá pè mí, tó bá bẹ̀ mí. Ẹ mọ̀ pé ẹni tó bá ń bá mi lo déèsì tó ní kíngì jẹ́ ń pè wọ́n nìkan padà.
Na real Jesus.
Gbogbo tó kíngì ò lè pẹ́ padà tó tẹ̀ tí mo ti fẹ́ go off the live chat nísìnyí. Ẹ jẹ́ lẹ́yìn 3 days ẹ wá bẹ́ẹ̀ mi kẹ́ ní kí n dìbò rẹ̀. Lẹ́yìn kan máa pidán lẹ́yìn Friday. Mo like kí àjẹ́ gangan, àjẹ́ tó lẹ́yẹ bí Tóyìn, mo fẹ́ kó fèsì mi. Tóyìn máa kán wíńsì, máa dá balabala sí ẹ lójú. Ó sọ mí dá àwọn tó ń tọ́jú nínú Nollywood. Abuké ọmọ Yakuba kò ní dá fún ẹ, kò ní dá fáwọn Titans. Ó dàbọ̀. Èmi.
Okay, you follow my page because you like my dresses. Okay. Thank you, Amira. Ẹ wo, n tó ń ṣẹlẹ̀ tèmi wá gbé èké tí mo wá gbé nírọ̀lẹ́ yìí ni pé ọ̀rọ̀ tí wọ́n ti ń fà lórí media látijọ́ yìí lórí ọ̀rọ̀ kí ló ń jẹ́ Liz Anjorin àti ọ̀rọ̀ ìyáálé ẹ̀ tí wọ́n ń jà tán gbé síta, tí sanwó fáwọn bloggers kan máa blog Tóyìn, kan máa blog gbogbo àwọn èèyàn. Òun ni woman yìí jáde sí lẹ́ni tó dẹ̀ bẹ̀rẹ̀ sí í ṣẹ́ ìpè fún Tóyìn Abraham pé òun ló wà ń díẹ̀. Ó bẹ̀rẹ̀ sí í ṣépè fún àwọn ọmọ ẹ̀. Òun làwa gbé èké yẹn làwa gbé wá. Amira, thank you. You said you like all my dresses on the page. That's why you follow us. Thank you. This evening we just come out to do some gossips. We just listen to people fighting and we just hear it and you know. So like ẹ̀yin tẹ́ ń gbọ́, gbogbo yín, ẹ máa ṣàdúrà fún Toyin Abraham. I've never felt this so low in my life. In fact, I really felt low because Nobody prays to lose a child, and I pray that gbogbo èpè képè tí àwọn people ti ṣẹ́ fúnra wọn, Ọlọ́run Ọba á bá wa yí èpè yẹn dànù. Kò ní ṣẹ lórí ẹ, Tóyìn Abrahams, kò dẹ̀ ní ṣẹ lórí ìyá náà tó ṣépè fáwọn ọmọ tiẹ̀ náà. I will pray pé kọ́lọ́run Ọba kó bá wa dá èpè sínú igbó. Tí àwọn èèyàn bá ronú ọjọ́ àti sùn, tí àwọn èèyàn bá ronú ọjọ́ àti sùn, wọn ò ní ṣẹ́ èpè tó pọ̀ tó èpè yìí pọ̀, èpè yìí pọ̀. Tí àwọn èèyàn ń kú lọ́sùn, tó ń kú lọ́sì, tí ọ̀la ọ̀làgùn kò sátẹ̀ fún ẹ̀dá kan kí èèyàn máa wá ṣe. I've never seen Toyin answer to anybody. Ọmọ yẹn ó dá padà lẹ́nu, ó jáde, ó dẹ̀ ní, "Màmá Esabod, mi ò ṣẹ̀yìn, mi ò ròyìn ẹ̀dẹ̀ ń ṣẹ́ èpè fún ọmọ mi." Ah, ó ga o, mi ò rí Tóyìn bẹ́ẹ̀ yẹn rí. Nǹkan tó pa mí lẹ́kún lè ní nìyẹn. But whatever ṣá, I pray pé kí Ọlọ́run aláàánú jùlọ kò ní jẹ́ kí Tóyìn ò ní lose ọmọ, ò ní fojú sunkún, ilé ẹ̀ ò ní dàrú, ọ̀nà ẹ̀ ò ní dàrú. Gbogbo nǹkan tó jẹ́ ìbànújẹ́ nínú ilé ayé ẹ̀, Ọlọ́run á bá ẹ tún ṣe, because Tóyìn has never come out to attack this Lizzy Anjorin. Tóyìn has never come out. Ó lè tó bá ń ṣe lẹ́yìn, ó kò kọ lọ́hùn. Ọmọ yẹn dẹ̀ fún búra, ó ló kó òun kọ lọ́hùn tóun bá ń ṣe lẹ́yìn, ó ló kó òun, ó kó Ọlọ́run. But for somebody to come out and swear for her, ó dẹ̀ ṣe é pé curse her, curse her home, curse her husband, tó dẹ̀ ń bu ha, ó really tighter. Mi ò rí Tóyìn kò dáyàn lóhùn rí. Tóyìn tó yẹ pọ́n ti bú látijọ́ yìí, ó ti ṣe gbogbo ẹ̀, kò sọ̀rọ̀ rí, ó dẹ̀ jáde, ó dáhùn. Ọlọ́run àwa wo ọjọ́ èní yìí. Ìwọ ìyá Tóyìn, ibi tó bá wà, mọ̀ pa bí amọ̀ ní ẹ̀, you are a Christian, Christian gidi ni ẹ́. Ìyá òun ìyá, mo dẹ̀ mọ̀ pé ìyá náà kò ní fi ọmọ náà sílẹ̀. Ìyá ọkọ ẹ̀ náà Christian ni. So we pray for good strength for her. Tóyìn, from our own stable here, we saying God is your strength. We pray for you know, we cover you, we cover your child, we cover your husband with the blood of Jesus, we cover your home with the blood of Jesus. Gbogbo ọfà tọ́ta bá ta sí ẹ, á padà lọ bá wọn. Lọ́wọ́n á wà pẹ̀lú ẹ o. We'll be bringing you anything tá a bá tún rí gbọ́, ṣùgbọ́n gbogbo ẹ̀yin abiyamọ, ẹ máa bá Tóyìn gbàdúrà o, kọ́lọ̀ má jẹ́ kó rí dààmú o. Ẹ ṣeun. I'm not happy at all. So ẹ ṣé gan ni. Bye.